Kan ṣe kí ló ń ṣe wàá lọ ń dá yẹn lóhùn táwọn ń ṣe. Ogún ànábì tí ẹ lè jẹ tí àbúrò yìí mo fi lè sọ tí ń sọ yìí ojú ọ̀nà ìyá mi nǹkan mẹ́ta ṣe tó jù lọ ó dá sí mi lójú ni. Àwọn tó yẹ sí kéwú náà tún ilé ẹ̀kọ́ yẹn ń kéwú àná wọn ba ojú ọ̀nà yìí jẹ́ débi tó bàjẹ́ dé yìí. Bẹ́ẹ̀ bá gbé kuwa nífẹ̀ẹ́ lómi yọmọ kò fó lónìí. Bọ́lá bá wá ní pé ọrí kankan bá kúkú sì kan bá ń bẹ lára rẹ táwọn aláìmọ̀ kan bá ń gbé ọ tóbi lọ́dọ̀ àwọn onímọ̀ ọmọ ìjòkó ara rẹ jẹ́. Ọ̀gá àfààyè tánàbí sọ pé ta lọ̀gá àfààyè, ọ̀gá àfààyè làwọn àti máa ń kọ́ ọmọ ń kéwú.
Sallallahu alayhi wa sallam.
Àmọ́ àánú Islam sọ mí débi pé ààrẹ ni àwọn àfà lọ́wọ́ mọ́. Ìgbà táwọn kan wà nábì ní ti ìṣẹ́jú márùn-ún náà ní lọ́dún fàtà.
فتى سعدت به الدنيا وقادت تميد بجارها لولا تقاء
Tẹ̀mídù. Wàkàtí zamanu.
وقد شغل الزمان به وحيدا كأن العالم يخلو قداه.
Ṣé wàá Abdulfatai?
فتى سعدت به الدنيا وكادت.
Sẹ́mi yìí pé kó ànábì ó pàtàkì tí ń jẹ́ ọ̀dọ́ ànábì ní Islam ló dé dúró lónìí ọ̀dọ́ lọ́nà òun lọ́wọ́. Gbogbo àwọn àgbàlagbà tí o bá fọ ọ̀rọ̀ orí tó fẹ́ láti bọ̀ tán dáadáa tó o bá ti ríru yín gbaṣẹ́ lọ́wọ́ wọn, wọn ò fẹ́ kú rénu.
سعدت به الدنيا وكادت.
Gbogbo àgbà fáà tí o wá wẹ̀yìn tí o wá rí pé bàbá sí mọ́ alágbájá alihamudulilayi bó ni wọ́n bá da ọ̀la wọn burú tòní tó da wọn lọ.
سعدت به الدنيا وكادت.
Ṣé àtùbàtà èyí tà ń ṣe yìí kò ṣeré mbẹ́ tí ìbá ṣe sáádà fáwọn ọmọ inú wọn kúkú 2 hours 3 hours tó àdáwò tá a kàn ní pé ẹ ti ń bọ̀ wá bí sáádà tó bá ti dà ní ẹ̀sìn débi tí ń lọ yìí 2000 náà ní ìná kò lè ná jù bẹ́ẹ̀ lọ tẹ́ bá ti gbà tán yọ lẹ̀ fóònù mọ́ sí ẹrú kú lọ́nu.
سعدت به الدنيا وكادت.
Èyí tẹ́ wá gbé dání Ọlọ́run tó lérè kó bá wa pín yín lérè.
آمين يا الله.
Nítorí kí n sọ bẹ́ẹ̀ ni pé àfáàtì máa ń kọ́ ọmọ ń kéwú ẹja sànù ọwọ́ àti mo ṣe lánàá nù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn wá ń pè mí tí àwọn Abu Sufyan Malam Lukman Alimari tó ṣaláìsí táwọn yẹn wá ń dáwó fún owó tán dá fún lónìí nìsín owó yẹn ti ń wọ bí 50 million báyìí. Kò sí nílé kéwú tẹ̀tẹ̀ tó dání fún ara rẹ̀ tó kọ́, kò ní mọ́sálásí tó wà, kò nílé, kò ní mọ́tò.
Nígbà tó kú tán.
Ọlọ́ọ̀kí yẹn náà ní ń bọ̀ wá nínú mọ́rúwá, nínú mọ́tò lọ gba mọ́rúwá rẹ̀. Kánibà yẹn bá ṣe ń dáwó lẹ́yìn òkú rẹ̀ yìí ní bá dá lójú ayé rẹ̀ ni ó ṣe kọ́ mọ́tì ìyá tó bá ń gbogbo nǹkan wà lọ́kọ́jà alimuna mustaqdimina minkum.
ولقد علمنا المستأخرين وسطا
Waja'alna likulli ummatin olùwàja'alna likulli ummatin ajaluhum
إذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون.
la yastakhiruna wala. Ṣé bàtà èmi máa ń dábàá kan yí pé ìbò àjọpọ̀ àfáwà o. Wọ́n ní ògùn tá à ń lò ẹni tó bá rẹ̀ tí ń lóògùn ká má fi kú kọ́. Ògùn ò lè ní ká má kú àmọ́ ká má fi ráre ni.
Allah.
Ẹ ká má fi kú kọ́ ká má fi ráre ni. Tá a bá wá rí ẹni tó bá gbé sí Ọlọ́run dání gbogbo àwọn tó jòkó bí sàádà yìí máa ṣe tó yìí nìsín. Èyí tẹ̀lé ìgbẹ́ nìkọ̀ọ̀kan tẹ́nì ọ̀kan bá dà ní ẹ̀sìn pé ń lọ bí sàádà àfẹ́ máa ń pè wá ju ẹ̀kan lọ gbogbo ọba ṣe pọ̀ tó yìí á fún ní 5,000.
Lẹ́ẹ̀kan náà.
Kò sí tá a ṣe nísìnyí wùlá aláwùdá mi rọ̀bì yín.
وأولئك هم المفلحون.
Gbogbo àwọn bàbá tó jòkó yìí á sì fún ọ lẹ́fẹ́lópù á tún dá.
Lẹ́ẹ̀kan náà.
Àmọ́ ilẹ̀ máa ń fà á, a máa pè ilẹ̀ mẹ́wàá onímúrí kan pọ̀n márùn-ún tán bá fi kóra wọn jọ tán lálẹ́ yóò máa òbí á kí n bẹ́ẹ̀ sàádà ìgbọ̀n wá fẹ́ ya. Islam bó ṣe dáa tó ẹ̀sìn tí ò sáànù bẹ̀ tó ni. Gbogbo àwọn tó wọ́n láàánú bí Islam lánàá àwọn ni wọ́n ṣẹ́kù lónìí. Ṣé Abdulfatai àánú Ọlọ́run tó tẹ̀ ń ṣe yìí lọ àwọn tí ó kì í lójú ayé yín, tí ó kì í lójú ayé yín, Ọlọ́run darí wọn wá fún yín.
آمين يا الله.
Báwa ṣe jòkó àṣẹ prógámù wọ́n ti bùn mí 10 million rí lódìdí lẹ́ẹ̀kan náà, wọ́n ti bùn mí 15 million rí lódìdí lẹ́ẹ̀kan náà tí obìnrin yẹn ní wọ́n láǹfààní àti irú alẹ́ nílé báwọn.
Bẹ́ẹ̀ni lẹ́ẹ̀kan náà.
Kí wá ní ìdààmú àwọn olóyè tó lọ́mọ wá gbé ká àwọn àbá àtúnwò ebi dààmú Ọlọ́run kò tẹ̀yìn náà.
آمين يا الله.
Ìṣẹ́jú méjì tó gbogbo àwọn àbá wa tó wà níkàlẹ̀. Mo rí àlùfáà ní ìsìn Tó yẹ kọ́ wá sí ọ̀nà àdúgbò báyìí, àlùfáà lọ́kọ́ gbé mi wá.
دام الله حياتكم.
Tí wọ́n á fi sún síwájú gbogbo ẹ̀yà àfáà sí Abdulwahid, ọlọ́run ní jẹ́ kó burú fún yín.
آمين يا الله.
Bàbá àbàdéǹdè ẹ̀ ní dààmú. Ẹ máa wà òkè sí gbogbo ẹ̀yin ọmọ onísàádà.
آمين يا الله. آمين.
Gbogbo àwọn ọmọ yín ní ó ṣe rire.
آمين.
Èmi máa ń sọ̀rọ̀ kan àṣàòtí. Mo ní dọ́kítà mo parí kọ́ níwájú àwọn àfa wa. Kọ́dà àwọn òbí mi ń sàbámọ̀ ẹjọ́ náà dì sí báyìí, èmi náà sì ń sàbámọ̀ rẹ̀.
لا إله إلا الله.
Ẹni ló àbámọ̀ wo ni? Gbogbo táwọn bá gbé nígbà tá a ké kúrò lọ́dọ̀ wọn, àwọn òbí mi wá sí fún wọn tán. Aláàjì wa ní mo ní orúkọ kan tí ń bẹ́ẹ̀ nù agbo yìí, mo lẹ́jẹ̀ púpọ̀. Àmọ́ látara pé mo mọ ìyá Kùránì lọ́ba mi fún àfa tó kọ́ lálùkùránì, èyí ń dọ́kùn ìjọ tá a ṣe sàádà tán.
الله أكبر.
Wọ́n ní kí n lọ fún àfa wa lẹ́nu. Wọ́n á lọ́dọ̀ àfa wọn ní agbára máa ṣe kéré ní máa ń jọ́nà lọ́hùn. Wọ́n ní aláàjì ní kí n fún yín lẹ́ràn yìí ni. Wọ́n ní àfa wa wọ ẹ̀rọ títí báyìí pé aláàjì ní kò fún mi owó ní kí ogun tá a ní kí wọ́n mú wá wọn ò sì tún dùnkù, wọ́n tún wá ní kó fún mi lẹ́ran ìtàn torí rẹ̀ ṣe ọlọ́wọ́ sì bọ̀.
الله أكبر.
Kìí ṣe tẹnu o, kò sí ní téèyàn ń dá láàánú ojú ọ̀nà kéwì tọ́lọ́ ò sí mu wa.
الحمد لله.
Ee sọ báyà fi kò sí tẹ́gbẹ̀ mi kó ní ọlọ́run ṣe fún lójú ọ̀nà mọ̀ yìí. Bọ́bá lọ kọ́lé kí o kọ́lé ìwé ọkọ́ mọ́sálásí wọ́n àwọn tún ní bísínẹ́sì ọlọ́nà jẹ́ rọrùn gbogbo ntọ́lọ́ máa ń pín fún yẹn lérè níbi kéwì kò sí tọ́lọ́ òkú fún wa lónìí.
الحمد لله.
Ta ló wá rà fún wa? Àwọn òbí wa ló rà fún wa. Àbámọ̀ tí wọ́n ń ṣe ni pé kí ló tọ́lá jẹ́ òfẹ́ kan ní fún àbá màlúù lọ́hùn. Kánú bá ní màlúù ní kí n fún wa ní báyìí kí ni yóò tún pọ̀ jù báyìí lọ.
الله.
Gbogbo àwọn òbí àwọn ọmọ ní Kùránì. Sẹ́rí jọ́sí náà ọmọ máa ń bàjẹ́ jù láyé òun jọ́ tán bá dájọ́ sàádà báyìí tán bá yọ ọkọ̀ rẹ̀ kú mẹ́. Yọ máa sáré tẹ̀lé àwọn ẹgbẹ́ rẹ̀. Kò sọ́mọ tó bá ń ṣe wàhálà mọ́tò Kùránì fún òun náà máa ń dà ẹgbẹ́ bí ọba nínú òní yìí ni gbogbo àwọn èké ọmọ wa tẹ̀lé. Gbogbo àwọn òbí tẹ̀ wá disappoint àwọn ọmọ yín tẹ̀ múnú wọn dùn àsìkò yóò gbà bẹ́ẹ̀ ẹ kàn rọ́jú náà ni ẹ wá ní náà bànújẹ́ lérí wọn.
آمين يا الله.
Sọ̀rọ̀ ẹni tó bá yìí tí ó sàmì wọn ẹni tí ò láwọn ọmọ bẹ́ẹ̀ tó sì nírú wọn nù ẹni tó bá nírú wọn yóò sàmì dáadáa.
آمين يا الله.
Alukurani tí wọ́n fẹ́ gbé fún àwọn ọmọ yìí lónìí, Sàwùtí ọ̀kan náà àwọn àfa ó ní fi tìbúyàn.
في تبيان
Gbogbo òbí tó bá rán ọmọ lọ́mọ ilé kéwú lọ kéwú lọ́dọ̀ àfa rẹ̀ èrè tẹ́ẹ̀rí lára rẹ̀ ẹ̀ lè fi wẹ́n tí ò lọ lè kéwú.
في تبيان
Nítorí inú Alukurani ló kọ́ abáṣe ń sàpọ́nlé òbí, mọ̀lẹ́bí, ọ̀rẹ́ bàbá, aládùúgbò. Alukurani ló kọ́ abáṣe ń lu ayé wa tí òfin ní dàrú.
في تبيان لكل شيء مما يحتاج إليه الإنسان.
Ọ̀yá ọ̀yá ọ̀yá. Gbogbo téèyàn máa wá nínú ayé ní bùkátà bá ṣe pọn ẹ lónìí nìsín ọjọ́ òní nìsín ìjọ náà ń kó wọn ọmọdé náà. Tá máa ń sọ pé ìjọ náà kó yín wọ́n ṣe báyìí wọ́n ṣe báyìí àárọ̀ fún wọn ni. Inú ìjọ tí wọ́n máa rò pé bí wọ́n ṣe kó àwọn tí wọ́n máa dùn tó ọjọ́ òní tó sojú wọn jẹ́ kan bẹ́ẹ̀.
وتتوقف عليه سعادة الدنيا والآخرة.
Gbogbo tí ń jẹ́ ìrìn ayé àtàlìkíyàmà kò síbi tí ń bẹ tó junú Al-Qur'ani lọ.
وكذا الهداية الكاملة.
Gbogbo ẹni tẹ́ bá ní tó bá mọ kéwú tó sì kí lọ́dọ̀ àfa rẹ̀ tó bá ya ọ̀tọ̀ Ọlọ́run ṣètánì lọ̀gá rẹ̀ tẹ́lẹ̀ ó sí ọ̀dọ̀ àfa àwọn lọ ni. Gbogbo ẹni tó bá kéwú láyé tó bá jẹ́ ọ̀tọ̀ Ọlọ́run ara àwọn ọmọ ṣètánì pè sínú ọkọ̀ nu. Àmọ́ tó bá kí lọ́dọ̀ àfa gidi wọ́n gbọ́dọ̀ máa rápẹ̀rẹ̀ ìjà àfa pé Al-Qur'ani ń bẹ lára rẹ̀ wọ́n gbọ́dọ̀ máa ní lára rẹ̀.
وكذا الهداية الكاملة.
Àfa tó bá kéwú wọ́n gbọ́dọ̀ máa rí ní àpọ́nlé Al-Qur'ani lára rẹ̀ ní gbogbo ṣẹ́sí rẹ̀.
والرحمة التامة.
Gbogbo ẹni tó bá jẹ́ àfa àtàlùkùránì bá ń bẹ lára rẹ̀ wa rahmatu ta'ama ìkẹ́ tí ò nírú ẹgbẹ̀rún máa rí lára rẹ̀ pé àfa nìwọ̀ yìí gbogbo ẹni tẹ́ bá jí bá ń balẹ̀ ẹ jẹ́ kìí ṣe lérí rẹ̀ ni.
والبشرى
Ẹlòmíì sì ń bẹ tó bá kéwú tọ́lọ̀ ọba nílò Sàùtí ẹ mọ̀ wípé ọmọ lọ lè kéwú gé yá. Gádà ilimu sítìrà ìmọ̀ rẹ̀ Kò ní jẹ́ kó ráyè rí ẹ̀rọ náà. Àmọ́ àwọn ọmọ yìí dédé tẹ́sẹ̀ fọlọ́run nìsín, wọ́n mọ àwọn tó táwọn náà ṣẹ̀ṣẹ̀ fáwọn òbí wọn padà, wọn ò ní fẹ́ yàyà kúyà.
والبشرى بخير الدنيا والآخرة.
Ebi sọ̀kalẹ̀ tó báwọn náà wàlúùsírọ́.
لخير الدنيا والآخرة.
Gbogbo òbí tó bá rán wọn lọlé kéwú ọwọ́ aṣojúṣe kí ló fà lónìí nìsín àwọn àfáà nífà àti ṣe ju ẹni tó kàwé nìkan lọ. Ẹni táwọn yẹn tó ń bá wájú lónìí lẹ́nu pé ó kéwó tó kàwé. Àwa yìí náà ń bá àwọn kan jòkó nínú ayé táwọn kan bá lè bá wọn jòkó. Àjọ ń sun yàrá kan táwọn bá lè jọ sun yàrá kan. Àjọ ń pàdé nìkan táwọn bá lè jọ pàdé. Kìí ṣèwé ló bí eléyìí kéwú ló sún wa mọ́ wọn.
فيه النور الكاشف لجميع الظلمات القلبية.
Àǹfààní ló tó gbogbo àwọn òbí àwọn ọmọ Al-Qur'ani wa ní intansurullah.
ينصركم.
Tẹ́ ẹ bá wà ní Al-Qur'ani lọ́wọ́, gbogbo àwọn tó nà nẹ́bì lọ́wọ́, Usman bin Affan. Tẹ́ bá dé Mẹ́dínà lónìí, ìsọfẹ́ nìkan pé à bí má kà ṣe lè tó ní sẹ́ka yẹn tẹ́lẹ̀ omi rojú ní ìsìnmú ni à. Ọ̀fẹ́ lè mọ́ sọdún táyì lọ ní ìsìn, ó kéré jù á lọ lẹ́ẹ̀mejì ẹ̀mẹ́ta ní ọdún kan. Mo ní kò sí tó bí Al-Qur'ani ni. Tẹ́ bá wá dé Mẹ́dínà, ẹ bá dé hòtẹ́ẹ̀lì kan bẹ́ẹ̀. Usman bin Affan ebi náà lọ́wọ́ tó ṣe fún Ìsìlámù látara kó yọ Ìsìlámù kó onú sòro gbogbo àwọn olówó orí tó bá dó tàwọn àfáà lójú lẹ́yìn pé ṣé Abdulfatai ẹ̀ tí lọ mọ́ká ìran òní mọ́tò ìbùn ọ òní báyìí ìṣe fún ọ èyí tó ti ṣe àtúnkọ́ máa tẹ̀síwájú láì ní ṣe wàhálà gbogbo olówó tí bá ń ṣe bẹ́ẹ̀ kò fẹ́ kú ni.
إن تنصروا الله ينصركم.
Gbogbo ẹni tó wà lọ sí Ọlọ́run ọba lọ́wọ́ lára ṣé ìwà Abdulfatai.
ينصركم.
Ọlọ́run àwọn náà lọ́wọ́, Ọlọ́run àwọn náà lọ́wọ́.
ويثبت أقدامكم.
Ọlọ́run wa ní kí ẹsẹ̀ wọn náà nílẹ̀ gbogbo ẹ̀yọ́ wọn yìí ẹdún wáyé àwọn tó báyìí kọjú sáwọn yẹn báyìí ẹ kọjú sí wọn. Inú mi ń dùn mo ṣe bá jòkó yìí.
الحمد لله.
Èmi èé lọ bí wàá sí kí wọ́n á jìyà àdúgbò abẹ́ gbowó. Ẹ tó wọn dáadáa. Àfa tó bá ṣe wá nílé àwọn ọmọ ẹja kí wọn.
الحمد لله.
Iṣẹ́ ni wọ́n ṣe. Àbáwá àgbáyé ló mọ̀ ọdẹ àwọn ta'ala anhu.
الله تعالى عنه.
Wọ́n ní ìsìnkú kan tó máa ń pè bójú ṣe ń kán mi tó ó wù mí kí n pè é fún wa. Ó wù mí bẹ́ẹ̀. Àwọn tó máa ń gbé kí oyin dà. Níṣẹ́jú tó kù ẹgbẹ́ méjì wá méjì níjẹ́ gbé wá.